Àwọn òyìnbó lọ̀tá tá a ní jù.
Ṣóòbù ni àbáwàṣá? Mo ń gbọ́.
Òyìnbó lọ̀tá tá a ní jù ní Áfíríkà.
Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀yin èèyàn mi, ṣe rí, mà ṣe fídíò tí mo fẹ́ play fún wa yìí, ẹ gbọ́ nǹkan tí ẹni yìí sọ. Pásítọ̀ lẹ́ni yìí o. Pásítọ̀ òun ni, because tá a bá sọ pé nǹkan tí àwọn aláwọ̀ funfun yìí mú wá fún wa sẹ́ẹ̀, ṣe ni wọ́n gba original lọ́wọ́ wa tí wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá ẹ̀ tó máa sọ. Ṣé rí ọ̀nà àbáyọ láti lè fi kúrò nínú pàǹdà tán gbé wa lọ́wọ́, tán gbélé wa lọ́wọ́, ju pé kíra ká pín, kí ó ṣe kí ni, ká pín, kí kálukú máa lọ nílùú ẹ̀? Because tí kálukú bá lọ nílùú ẹ̀, ẹ rí i pé gbogbo control tó ń ṣe yẹn, wọn ò ní lè ṣe. Ṣe mọ̀ pé àwọn people yìí, they are still controlling us. Wọ́n sì ń control wa ní underground now. Kí n tó máa sọ̀rọ̀ mi lọ, ẹ jẹ́ kí n play fídíò yẹn fún wa kẹ́ gbọ́.
Níbo ló wà nínú Bíbélì pé ẹ̀yin ó sì mu ẹ̀jẹ̀ Jésù, ẹ ó sì rí ìwòsàn?
Ẹ ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kan gbàgbọ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá.
Kí epo wà lákọsílẹ̀. So ohun tí ò bá sí lákọsílẹ̀, báwo la ṣe mú wọnú ẹ̀sìn? Ní ayé àtijọ́, tí ẹ bá géra yín ládàá tẹ́jẹ̀ ń jáde, ewé Akíntọ́lá, ẹ kàn já kẹ́ ẹ rábà omi ẹ̀ kẹ́ fún sójú, ẹ̀jẹ̀ yín á dẹ̀ dá.
Ẹ fi yóò Clot ẹ̀.
Ṣùgbọ́n ní àkókò ó dìgbà tẹ́ bá dọ̀ hospital tán gba yín lábẹ́rẹ́ tó pàṣẹ omi sókè.
Má ṣe o.
Ṣé ẹ̀sìn ló ń ṣe wá àbáwá là ń ṣẹ̀sìn? Ẹ mú garlic powder, ayu powder, ẹ mix ẹ̀ mọ́ ewédú. Ẹ bọ ewédú yẹn ní tútù, ẹ wá já bọ́ ṣe ń já ewédú, ẹ mix nǹkan wọ̀nyí mọ̀, kẹ́ wá da oyin sí, kẹ́ gbé kaná. Tó bá ti bọ́ ẹ̀ dáadáa, ẹ wá rọ́ sínú ike kan, kẹ́ ẹ mú lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ máa mú díẹ̀ díẹ̀ lálẹ́ kẹ́ ẹ tó sùn. Ẹ rí i pé ńgbà tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kejì, àwọn ìdọ̀tí tó wà lójú yín á ti kó jáde, ojú yẹn gan á lẹ̀ pọ̀, ẹ̀ nílé làálàárọ̀ ọjọ́ kejì.
Cataract.
Ó máa nílò kẹ́ ẹ fi omi fọ̀ ọ́ gan kúrò ní.
Oògùn tó ń clean ojú.
Ojú yẹn á wá clear dáadáa. O ò lè ka Bible lálẹ́, o ò lè kàwé lọ́sàn-án, o ò sì kíní kan gbogbo ẹ̀. Cataract. Àwọn òyìnbó lọ̀tá tá a ní jù.
Ṣóòbù ni àbáwàṣá? Mo ń gbọ́.
Òyìnbó lọ̀tá tá a ní jù ní Áfíríkà.
Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀?
Wọ́n gbé pàǹdàrà lé wa lọ́wọ́, gba gold lọ́wọ́ wa. They came with the gospel of condemning everything that we have. Kò sí nǹkan tó wà nílẹ̀ aláwọ̀ dúdú tó dáa lọ́dọ̀ òyìnbó. Tó bá ya èèyàn tó ṣe rere báyìí sínú ìwé, tó bá fẹ́ ya èṣù tó nírùn, wọ́n fi ya èèyàn dúdú.
Jésù lè jẹ́ èèyàn fún èèyàn òyìnbó, èèyàn pupa.
Tí n bá rántí nǹkan tó ṣe sí àwọn baba ńlá baba wa, kò mi ò like wọn for anything, but torí ìfẹ́ ni mo kàn, mi ò lè ṣe wọ́n níbí o, but I don't love what they did to our forefathers. Gbogbo nǹkan tó condemn mọ́ wa lọ́wọ́, ṣé nǹkan náà celebrate ń lu wọn báyìí?
Bẹ́ẹ̀.
We dig our crude oil, we take it to their side. They make sure pé refinery wa gbogbo kó collapse. They are the reason why we are suffering presently. My brother, we are in modern slavery. We are in modern slavery until tí ọwọ́ òyìnbó bá kúrò lára wa ká tó lè dìde. Ní ayé àwọn bàbá Awólọ́wọ̀, wọn ò fẹ́ràn Awólọ́wọ̀ ní òde jẹ́ kó déjọba tó fi kú, torí wọ́n mọ̀ pé Awólọ́wọ̀ ò gba tiwọn, Fẹlá tí ò gba tiwọn, ńbo ló dé? Gani Fáwẹ́hìnmí tí ò gba tiwọn, níbo ló dé? Bẹ́ẹ̀ Ransome Kuti tí ò gba tiwọn, níbo ló jẹ́ káwọn wọ̀nyí dé? Àwọn oríṣiríṣi èròjà ohun tá a ní, kí náà pè é, àlùmọ́nì ilẹ̀ tá a ní, kò sírú ẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn.
Ọ̀rọ̀ Àti tábẹ́ ilẹ̀ àti
And that is why tí wọ́n wá àwọn tó jẹ́ pé they are big and educated for nothing leaders. Wọ́n kó wọn lábẹ́, wọ́n fi àwọn kankan, wọ́n fi mú wọn.
Ṣé ń gbọ́?
They still rule many countries in Africa undergroundly, indirectly. They dictate what we do for us. They dictate what we eat. The kind of education that we will have. Táwọn ẹ̀pẹ́ àní lè bọ́ lóko ẹrú. They are the one that dictated it for us. These white men are our problem in Africa. How I wish kí broadcast wa kó go viral, kí wọ́n rí common problem ta ní ní Africa. So wherever you are watching this program, I want you to share it. Share it.
To every platform tẹ́ bá wà, we must liberate Africa. Enough of all this. Ká sí lọ́hùn, ó ṣe wádìí ká máa kú kó òjijì. Àìmọye àwọn tó lọ sórí kò lọ agbágbára wọ̀ mí. When they came down, kò ságbára. Ẹlẹ́fọ̀rí lásán ò lè lọ. Tẹ́ bá dẹ̀ wá wòye, 80% àwọn tó ní wọ́n dá ṣọ́ọ̀ṣì, wọ́n dá mọ́ṣáláṣí sílẹ̀, ìṣẹ̀ṣe náà ń practice nínú ẹ̀. Ní ìlú Rome, Mass jẹ́ ọdún òrìṣà. Àwọn èèyàn wá fi ń wọ́n máa fi ń bọ òrìṣà ni. Sunday, ó jẹ́ ọjọ́ tí wọ́n ń bọ oòrùn. Méjì yẹn ni mo fẹ́ kó papọ̀. Ọdún òrìṣà kan ní oòrùn tí lọ́dọ̀ tí wọ́n tán gbà tán ń bọ. Ọjọ́ tán yà sọ́tọ̀ láti máa bọ ọdún yẹn ni tán pè ní Sunday, ọjọ́ ìbọ oòrùn. Láti wá pa àṣà ìbọ òrìṣà ìhun ló jẹ́ kí wọ́n gbẹ́ ẹ̀sìn.
In fact, ó ti tán síbẹ̀. Ẹja fílẹ̀ bẹ́yàn. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ yí pé wọ́n gba original lọ́wọ́ wa, wọ́n gbé pàǹdà lé wa lọ́wọ́. Ṣé wọ́n ń parọ́ ni? Ṣèbóun lẹ́yìn náà gbọ́ yí pé òrìṣà kan ni wọ́n ń bọ, òun náà pè ní Sunday, Sunday, sun, oòrùn, ọjọ́ oòrùn, òun náà fi wá pè ní Sunday. Ṣé ẹ jẹ́ kí kókó lọ wípé ṣé rí gbogbo àwọn pastors yẹn tí wọ́n lọ sí Bible school yẹn, they know the truth, but they will not say it out. Under slavery náà ni. Those pastors know. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, pastor lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Kẹ́ má rò bóyá ẹ kàn ṣe kíní kan ni. Ó yẹ kí n fi ṣe live ni, but I don't want to use it for life. Pastor lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Gbogbo àwọn pastors tó máa ń lọ sí Bible school yẹn, they know the truth, but they will not say it out torí nǹkan tó fẹ́ jẹ. Ṣèbó náà lẹ gbọ́ tí bàbá yìí sọ ẹ̀? Ó mà ṣe o. Ó yí pé wọ́n mọ̀ọ́mọ̀ kún àwọn kan tó mọ̀ pé wọ́n kàwé, wọ́n kàwé ni, ṣùgbọ́n wọn kọ́ ọpọlọ wọn. Wọ́n wá mú wọn. Ohun mo ṣe sọ fún ẹnìkan náà, bóyá ọkọ mo ti sọ fún lánàá pé àwọn people yìí, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ipò wọ́n mú lára àwọn tó mọ̀ pé wọ́n kàwé nínú ọba. Ọwọ́ ṣe kí ni? Ọwọ́ ẹ̀rí ṣu wọn gidi gan débi pé ojú wọn ti dí, wọn ní mọ̀ pé ìyà ń jẹ nìkan kan ní Nàìjíríà. Wọn náà máa gbé sí post olóyè máa rí tọ́kàn máa ṣe oríṣiríṣi làwọn ìjọba yẹn kàn ṣe oríṣiríṣi tó wù wọ́n. Yẹ pé wọn ò tiẹ̀ rojú rí yín pé nǹkan kan wà, bóyá nǹkan kan wà lẹ́ẹ̀lẹ́ rárá. Ẹ mọ̀ kí nǹkan ga fíò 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 fíò, kó wá máa wo lẹ́lẹ̀, kó wá pé kò sí kankan lẹ́lẹ̀. Bí àwọn politicians Nàìjíríà ṣe rí nìyí. Still yes, àwọn ló ṣe ń control wa gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kò sí rọ́nú ẹ̀. Wọ́n ṣe ń control Africa di ọ̀la ọlọ́la. Tí wọ́n bá control Africa di ọ̀la ọlọ́la, kí ló dé tó sọ pé wọ́n fẹ́ wá dá school lẹ̀ ní Nàìjíríà, ní Lagos State? Wọ́n tẹ̀sí wulẹ̀ dálẹ̀ already, tí wọ́n máa sọ pé school yẹn o, ní ọdún o, is ₦42 million. Ọmọ Nigerians mélòó lẹ rò pé ó lọ dá school lẹ̀ ní outside country? Ọmọ Nàìjíríà mélòó ló lọ dá school lẹ̀ ń bẹ̀? Ìgbà kan máa fẹ́ fi tax pa orí ìyá ẹ̀, wàá stop, wàá cancel ẹ̀ ni. Ṣé kìí ṣara slave ni wọ́n tún wá sọ fún yín pé àwọn òpè yín ẹ tó bá lágbára ẹ ní o nílùú yín? Ṣé kìí ṣe under slave láṣẹ wà? Àwọn people ló ṣì ń control wá di ọ̀la. Wọ́n wá ṣe ní snake under the grass, snake under the grass, grass. Ẹ ti yé yín nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ rí pé gbogbo gbàgbó gbàgbó wọn ò dá sí, because wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀. Nǹkan tó máa ti ní pé kí wọ́n Nàìjíríà gọọmẹ̀ntì ṣe náà ṣe. I will sit down there, Kán lé wọn Nàìjíríà. Ok, pẹ̀lú gbogbo nǹkan tí bàbá yìí sọ kalẹ̀, kí ni solution ta lè fi kúrò? Solution náà ju pé kí kálukú ṣe kí ni, ká pé lọ. Ṣùgbọ́n náà lẹ gbọ́ pé tó bá jẹ́ pé a lè wá kankan ká fi kúrò ní under slave tó ń fi wá sí, kí ló wá lè yẹ ká kúrò ju wípé kí Yorùbá Nation dá dúró lọ? Because tí Yorùbá Nation bá ti lè dá dúró àti kúrò ní under slavery táwọn àwọn people ìfi wá sí lọ, because wọn ò ní wá máa control wa, because ojú wa ti là, àti mọ what is right, àti mọ what is wrong, àti mọ̀ pé àwọn people ló kàn bàbá wa ńlá lẹ́rú ńgbà náà. Àdẹ̀mọ́ nǹkan tó ń fojú wọn rí, àdẹ̀mọ́ gbogbo àwọn resources wa tó ti kó lọ, gbogbo òrìṣà tó ẹni pé tí bàbá ìsọ, gbogbo òrìṣà tó sọ pé káyé má máa sìn tó kàn dẹ́mu fún yín, òun làwọn ń bọ lọ́dọ̀ wọn lọ́hùn. Tó yẹ gbogbo nǹkan táwọn bá ṣe ọ̀hún ètí ẹ̀ pátápátá, nǹkan táwọn bá ṣe báyìí, òun ni the best ní all over the world. Òun ló dífá fún àwọn ọmọ Yorùbá mi. Tẹ́ bá fi lè sọ Yorùbá bẹ́ẹ̀, sọ English kan, ẹ sọ dáadáa. You cannot speak English. See what you are saying. You are just taking rubbish. You are just saying rubbish. What are you speaking? What are you thinking about? Ara slave náà ni, ara slavery náà ni kí ọmọ ẹgbẹ́ ẹ sọ òyìnbó kó má sọ dáadáa, kó o tún máa correct ẹ pé ẹ nǹkan tó ṣe, ṣé bá ṣe sọ òyìnbó ló sọ òyìnbó, kò sí ẹgbẹ́ òyìnbó. Ṣé òyìnbó jẹ́ èdè wa ni? Ṣé English jẹ́ èdè wa ni? Wọ́n kàn lo English láti lè fi máa communicate pẹ̀lú wa. Àbẹ́ tí mọ̀ ní gbogbo yín ti mọ̀ náà. Láti máa fi communicate pẹ̀lú wa, then communicate with other languages. Yíbò wà ń bẹ, Haúsá wà ń bẹ, Yorùbá wà ń bẹ, ìgèdè oríṣiríṣi. But tí kálukú bá ti dé dá pidgin bọ́lá àbọ̀ ti sọ English díẹ̀, wọ́n ti understand that language. Ní Yorùbá ẹgbẹ́ máa sọ, tẹ máa wá máa sọ pé, "See how you are speaking English. Your English is not even sound." Ṣé English jẹ́dọ̀ wa ni? Under, we are still under slavery. The solution is Yoruba nation. We should just move out of that Nigeria. Nigeria tó jẹ́ pé ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ní ṣáṣáṣá. Nǹkan rere kan kò ti Nàìjíríà jáde rí. Ṣèbọn lẹ́yìn náà gbọ́ tí bàbá yẹn sọ yìí pé láyé àtijọ́, tí àdá bá géyàn lẹ́sẹ̀ àbí nǹkan kan ṣe é lẹ́sẹ̀, wọ́n á mú ewé Akíntọ́lá, wọ́n á gbó báyìí. Mo sì mọ̀ yẹn dáadáa. Wọ́n á gbó, wọ́n á gbó, má ti gbó, má ti tá síbẹ̀, ẹ̀jẹ̀ yẹn máa stop. Kò sí bí ẹ̀jẹ̀ yẹn ṣe lè pọ̀ tó, ẹ̀jẹ̀ yẹn máa stop náà. Má ti gbó nǹkan ọmọ báyìí, kó lọ sí ojú ẹsẹ̀ yẹn níjọ́ kejì, wàá rí bó ṣe máa pajúdé. But now, ọmọ àtẹ bá ti tí kankan bá fi gé ẹ lọ́wọ́ bá, hospital ní rà, ọmọ àfa drip sí ẹnu. Tí wọ́n á parọ́ ni? Ìgbà yẹn náà máa tún wá ní ẹ, o máa ní láti máa lo antibiotic. Nǹkan tó jẹ́ pé láàárín 5 days or 3 days ó ti gbẹ, àwọn máa bẹ́ẹ̀ fi antibiotic lò. Àwọn máa sọ pé eléyìí ní kinní kan, kórókókó kín, kórókó kàkà kín, kókókókó kín. Ṣé mo parọ́ ni? A lot of things wà tó jẹ́ pé tá a bá ṣe fúnra wa, ó máa ṣiṣẹ́, but wọ́n jẹ́ ká lòdì sí gbogbo ẹ̀. Máa sọ gbogbo ẹ̀ ní pé nǹkan dúdú ni, nǹkan dúdú ni, ewé àtegbò ò lè lò kíní kan. Mo sọ ń gbà kan náà, ewé àtegbò tẹ́yìn sọ, òun máa lọ fi ń ṣe kíní ẹ. Ewé àtegbò tẹ́yìn sọ, òun máa lọ fi ń ṣe àwọn tablet tẹ́ ń lò. Àbẹ́ mọ̀ṣẹ́ rò bóyá wọ́n fi kẹ́míkà kan ṣe ni? Ewé àtegbò tẹ́yìn sọ, lè má lè ewé àtegbò má lè gbin nìkan, wọ́n fi ń ṣe tablet tẹ́ ń lò, tablet tẹ́ ń lò. Cod liver oil, kí lẹ rò bóyá wọ́n fi ń ṣe ẹ́? Ewúro, tẹ́ bá lọ search fún bitter leaf capsule, wọ́n máa gbé jáde fún yín. Gbogbo àwọn soursop, gbogbo àwọn oògùn yẹn pátápátá, gbogbo ẹ̀ ló wà nínú tablet. Ó yá, sọ fún mi, ṣé ewé àtegbò kọ́ làwọn náà fi ń ṣe?
But the original one táwọn aṣọ tó yẹ pé àníìdá ti máa mix nǹkan kan mọ́ kó tó di tablet, kó tó di white, kó tó di green, kó tó di red, wọ́n condemn ẹ̀ fún wa. Àwa náà wá gbé sórí. Àwa náà wá gbé sórí. Now, lára slavery tó ń kó wa sí, òun náà ló jẹ́ ká mọ̀ wípé there is no cure for cancer. Wípé kò sí cure fún àìsàn jẹjẹrẹ ìṣúná tó bá ń ṣe àwọn obìnrin. Meanwhile, cure wà fún. Àṣírí àwọn tó sì testify pé yes, nǹkan yìí ti ṣe òun, ó dẹ̀ cure ẹ̀. But they will just be using you for kí ni kí n pè báyìí, báyìí ni ẹ jẹ́ má wulẹ̀ fèyìnbó yẹn sí. Wọ́n máa lò yín fún, báwo ni kí n máa ṣe pé òyìnbó yìí àti bá ní kí n sọ léyìnbó yìí, mi ní fẹ́ sọ léyìnbó. Ẹ má bínú o, ó ní nǹkan kan tó máa lò yín fún. Mo mọ òyìnbó yẹn bọ̀, mi ìfẹ́ sọ ni. Jẹ́ kí n gbé báyìí lẹ̀. Wọ́n máa lò yín fún pé kán yẹ̀ wò ná, bóyá nǹkan báyìí lè lọ lára ẹ̀, bóyá nǹkan báyìí lè lọ lára ẹ̀, bóyá nǹkan báyìí lè lọ lára ẹ̀. Ẹ tí ń get mi bẹ́yẹn, ẹ mẹ́ǹtì, ẹ jẹ́ ìfilẹ̀ bẹ́yẹn, ẹ s, ó ti yẹ yín bẹ́yẹn, s. Nǹkan tó máa lò yín fún, especially àwa dúdú jẹ́ pé especially tó bá sick, tó bá wà diaspora, because they know that body wa, ara wa, ẹ̀jẹ̀ wa, gbogbo nǹkan tó náà dá sí wa lára, ó yàtọ̀ sí tiwọn pátápátá. Wọ́n mọ̀ pé we are stronger, stronger, strongest, stronger than them. Nítorí ẹ̀ tí anything bá ṣe wọ́n, mọ́ wá fi wọ́n máa ṣe ẹspẹ́. Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́yẹn. So now the only solution for us is just Nigeria should just pian. Ká má gbọ́ nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, kí kálukú máa lọ́n lọ ẹ̀. But when we are still in one Nigeria, we are still in under slavery. Láṣùwà. Iná ẹ̀wò nǹkan tó ní sọ. Ìjọ wo la tó fẹ́ kúrò nínú kinní? Ìjọ wo la tó fẹ́ kúrò nínú oko ẹrú? Àtúntò àti gbára wa. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé rọ́ṣẹ̀, oko ẹrú lẹ máa kú sí, oko ẹrú lọ́ máa kú sí, ìyẹn àwọn tí ò ń ṣe àwa. Ṣé oko ẹrú náà kan lọ́ máa kú sí, jẹ́ pé wọn ò jẹ́ kí gbogbo nǹkan function bóyá kó ṣe function Nàìjíríà? Then àwọn náà mọ̀ yìí pé amalgamation wọ̀nyí o, ó ti end ní 2024 o. Kálukú kí kálukú máa ṣe kíni, kí kálukú pín. Àmọ́ ní 2024, 2014 jàre. Ìgbà tó ti end 2014 ní kálukú wọn náà ti ń gbé gbẹ̀sí pé ah, kíní yìí ò gbọdọ̀ pín, ibẹ̀ làwọn ti ń jẹ, kíní yìí ò gbọdọ̀ pín, àwọn ò lè ṣe kíní kan, ibẹ̀ làwọn ti ń jẹ. Wọ́n máa fínà mọ́ ọmọ Nàìjíríà, wọ́n máa fínà mọ́ wa lábẹ́. Ṣé ara fífiná mọ́ bọ́ wa lábẹ́ kọ́ lè pọ́ fi wọ́n? Ẹ wò pé ẹ ṣé wọ́n dá sí i, ṣé ẹ rí wọn kán sọ̀rọ̀? Ṣé ẹ kò dìgbà tẹ́ bá rí wọn kán sọ̀rọ̀, but they do what they are doing under the ground. Ṣèbí gbà kan ní tí Tinubu wọlé ní ẹ̀wọ̀n kílẹ̀ ń porúkọ máa yìí tó lówó jù, ọ̀pọ̀ àwọn dárúkọ ẹ̀, mi ti gbàgbé orúkọ ẹ̀, white person báyìí tó wá sí Nàìjíríà, tó wá kí Tinubu, kí ló wá ṣe? Kí ló wá ṣe? Ẹ jẹ́ jẹ́ ká má máa tanra wa. Ẹ jẹ́ jẹ́ ká jà fún ilẹ̀ wa, ká jà fún orílẹ̀-èdè wa kó tó pẹ́ jù, because nǹkan táwọn people yìí ń fi wá ṣe kò ń ṣe kékeré. Gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀ wa tí wọ́n ń kó kò ń ṣe kékeré. Àwọn nǹkan tí wọ́n ń rí gain lára wa kò ń ṣe kékeré. Nígbà tó kú mọ̀ pé àwọn táwọn gbé síbẹ̀, wọn ò ní experience yìí pé àwọn nǹkan yìí, nǹkan báyìí lẹ máa lè fún wọ́n ṣe débi pé tẹ bá kọ́kọ́ tẹ bá wá epo nílẹ̀ wa ń bì, ẹ máa ní kọ́kọ́ láti kọ́kọ́ lọ gbé lọ sọ́dọ̀ wọn kọ́ bá ní refine kó tó di pẹ́ wá padà. Who does that? Ṣé wọ́n ń gbé nǹkan tọ̀dọ̀ wọn wá sọ́dọ̀ wa pé káwa kọ́kọ́ refine káwa tó wá gbé lọ sọ́dọ̀ wọn ni? Ẹ lè jẹ́ ká máa lo brain wa náà. Epo tó lọ ń dá sílẹ̀ yín, Tẹ́ máa kọ̀ lò ó, tẹ́ máa refine fúnra ara yín, láì ṣe pé kò sí machine yẹn ká tẹ̀sẹ̀ pọ́n tẹ̀ tí wá tà wáyé tẹ́ ẹ̀ ṣe wá kúfẹ̀ kan build another one, tó jẹ́ pé tẹ́ bá ti wá tẹ́ wá build another, tẹ́ bá ti wá gbé, tẹ́ bá ti wa epo nílẹ̀ wa báyìí, ó dìgbà tó bá tó dọ̀dọ̀ wọn, àwọn náà ti kó nǹkan fẹ́ kó already. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá dá padà wá fún yín, wá máa tà lówó tó wọ́n fún yín again. Ṣe rí pé it's like ọpọlọ àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ọpọlọ ò fi bẹ́ẹ̀ pé. Nígbà táwa ní resources tá à ń kó lọ bá wọn, wọn á ya ayọ̀ tó fẹ́ yan, wọn á ní ẹ máa gbà tó kù lọ. Ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan, ẹ̀ tí wọ́n máa rà á ní nǹkan tó wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan máa ra nǹkan yín ní nǹkan tó wọ́n. Àwọn tẹ́ ẹ lọ kó lọ́ba kan máa yín rìn fá ẹ̀gbọ́n nǹkan wọ́n tún wọ́n máa lẹ́sì ju ti tọ̀dọ̀ yín lọ. Ṣé kì í ṣe under slave la ṣe wà? No, ẹ jẹ́ ká máa wo, ṣé kì í ṣe under ẹrú la ṣe wà ni? Tẹ́ bá wo Nàìjíríà of today, ẹ rí bí China ṣe gba gbogbo Nàìjíríà tán. Ṣé kì í ṣe under slave la wà ni? Because nǹkan táwọn rí, ẹ̀yin ò rí. Àwọn tá a dẹ̀ tún wá rí là ń pariwo síta pé káwọn people tó kó wa lẹ́rú ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí Yorùbá Nation dá dúró ká máa lọ. Kó tó di pé wọ́n kó wa lẹ́rú, ẹ jẹ́ ká máa lọ. Ṣebí nǹkan bá gbé sórí social media lẹ́ máa rí. Mélòó mélòó táwọn people ń ṣe ní under tẹ́ẹ̀rí. Ẹ dáhùn. Ṣé táwọn tó ń pa wá lọ́tún lọ́sì la fẹ́ sọ ni? Àbí gbogbo àwọn resources wa tó ń ṣàǹkó lọ ẹni àṣebí láìpẹ́ náà ṣẹ̀ṣẹ̀ tún resources kan tó jẹ́ pé the whole world, Nàìjíríà ló tuntun rí, kò síbi tí resources yẹn wà. Wọ́n dárúkọ ẹ̀ kínní kan tó kínní kan kínní kan mi mórúkọ ẹ̀. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ detect yẹn ní Nàìjíríà ni. Wọ́n tún wá detect tán, wọ́n tún wá lọ tà fún àwọn ará òkè kan. No be juju be that. Nígbà tó bá tún wá tà fún wọn, táwọn yẹn náà tún yà fi build kan tó fẹ́ build, wọ́n tún wá yà mú má padà fún wa, wọ́n tún wá máa tà fún wa lówó tó wọ́n. Ọ̀dọ̀ wa dẹ̀ lọ tí ń kó kinní ìtàn fi lọ ṣe. Kí ló dé táwọn ò lo kinní yẹn fúnra wa ká fi ṣe ní àwọn tó wà, àwọn engineer tó jẹ́ pé yes, but ẹ ní educate wọn, ẹ ní support wọn. Tí ní pé ní tìtẹ́ bá ti rí Nàìjíríà, resources tẹ́ bá ti rí Nàìjíríà báyìí, nìdí ni pé ẹ̀yẹ́ ṣáà tà fún wọn. Kò sí iye tẹ́ máa tà fún wọn, wọ́n máa gain times 100 tó máa tún kó padà wá báyìí. Ṣé under slavery nǹkan náà ṣe wà? Under slavery náà ṣe wá, àṣìṣe ẹrú lọ́ndà wọn náà ni. Ṣùgbọ́n tá a bá dá dúró, ẹ̀yin jẹ́ kí Yorùbá Nation dá dúró, ká máa dá ṣe ìjọba wa, kẹ́ wá wò bóyá wọ́n máa fún wa ní respect àbí wọn ò ní fún wa respect tí wọ́n fún Nàìjíríà, tó yẹ pé tó bá sọ pé Nàìjíríà ní Nàìjíríà, just let them call you, "Where are you from?" "I'm from Yorùbá Nation." No, Yorùbá Nation, and yes. Wow, oh, that new country, yes. You are doing amazing, you are doing good, yes. You will see how they will respect us more than when we are in one Nigeria, because they know. Mo ti sọ fún wa rí náà tí mo pàdé máa kan ẹni yẹn ní mo ti wá, ó ní Nàìjíríà ni. Ó ní ha Nàìjíríà. Mo ní yẹn. Nígbà tó sọ bẹ́ẹ̀, ó lọ o. Kẹ́ lè bá mọ̀ pé wọ́n mọ̀ yàtọ̀ láàrin Yorùbá, wọ́n mọ̀ yàtọ̀ láàrin Yíbò, wọ́n dẹ̀ mọ̀ yàtọ̀ láàrin Haúsá. Bó ṣe wà yẹn, àwọn people wọ́n mọ̀ ìyàtọ̀ láàrin àwọn, mọ̀ pé language wọn ṣe kí ni, language wọn kò papọ̀. Imagine lọ́dọ̀ wọn bí tó bá fẹ́ ṣe anything lọ́dọ̀ wọn, you have to learn their language. Only they speak only one language here. You see, Nigeria, we are speaking almost how many language and the kind language that speak to Nigeria. They now use one official language, that is English, to communicate with us. And we are still saying we are not under slavery. We are under slavery. Back to what I'm saying. Only are you from? Only I'm from Nigeria. Ó lọ padà mo ṣe sọ lọ́lẹ̀. Ló bá ní, "Which part of Nigeria?" Mo ní Yorùbá. Ó ní, "Ah, Yorùbá." Mo ní, "Yes." Mo ní, "We are already, we have our own country before you guys colonize us." Bó ṣe sọ fún bàbá àgbàlagbà níjọ́ yẹn nìyẹn. Mo ní, ṣó mọ̀ pé Yorùbá dá dúró lọ́tọ̀, ipa wà lọ́tọ̀ kó tó di pé kó wa papọ̀? Mo ní, "You guys colonize." Ó ní, Yeah, ṣáò ṣáò." Bó ṣe lọ́jọ́ yẹn nìyẹn. Kí là ń sọ? They know what they are doing. Ẹ̀yin ẹ jẹ́ ká lọ, kí Yorùbá dá dúró lọ́tọ̀, kẹ́ wá wo àwọn àṣírí ńláńlá tó máa máa tú. Ṣé mò ń parọ́ ni? Kò sí rọ́mbẹ̀ náà, because gbogbo ọ̀nà tí wọ́n ń gbà láti fi máa jí gbogbo nǹkan wa, especially tó wà ní ilẹ̀ Yorùbá yẹn, gbogbo ọ̀nà máa kọ́kọ́ ṣe kí ni, a máa kọ́kọ́ gbégi lé ná. Tábàtẹ̀ wa máa fún wa, a máa tà fún wọn. Tábàtẹ̀ máa tà fún wọn, a máa rí nǹkan tá à ń fowó wa ṣe, àbí káwọn máa ṣe nílùú wa sódà kí níyàn ò ní máa wọ́n ní ìlú wa mọ́. Kò ní jẹ́ pé ẹ máa kọ́kọ́ kó nǹkan wa lọ náà, ẹ máa kọ́kọ́ lọ lẹ́ẹ̀fẹ́ lọ refine ẹ̀ wá, ẹ máa ṣẹ̀ wá kó wá fún ẹ, wọ́n máa tà lówó tó wọ́n. No, we will refine our things in our Yorùbá land, yeah. So tá a bá ń sọ pé kí Yorùbá nation dá dúró, we know what we are doing. Àṣírí tó máa tú tí Yorùbá nation bá dá dúró, ẹ̀yin ká wò pé, ah, so a ní nǹkan tó tó báyìí, a ní nǹkan tó tó bẹ́ẹ̀ kọ́sọ̀. Àwọn bí máa wò pé a lè dá dúró, tá a bá dá dúró, ìyà máa jẹ wá. Tú dànù. Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé tá a bá dá dúró, ìyà máa jẹ wá? Ìwọ mọ a lot of people, a lot of Yorùbá tán wà ní outside country rẹ pé wọ́n sì ń sọ di ọ̀la pé tí Yorùbá nation bá dá dúró, they will come back, tán máa wá dá company lẹ̀ tí ò ṣe company ẹ̀yọ kan méjì, kì í ṣe company gbẹ́gbẹ́gbẹ́ o, company ńlá gidi tó jẹ́ pé wọ́n gbọ́n máa rí ṣe, àwọn ọmọ máa rí ṣe everything, a máa ṣe kí a máa sẹ́lẹ̀ńgẹ́jọ. So forget about pé tá a bá dá dúró, ìyàwó àjẹwà. Ta ló bẹ́ẹ̀ sọ? Kí nìyà fẹ́ jẹ yín? Ebi máa pa yín. Ta ló bẹ́ẹ̀ sọ? Ṣèbẹ́ tó rí ẹ̀ ló fi jẹ́ kó máa pa gbogbo àwọn àgbẹ̀ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí Yorùbá nation dá dúró, káwọn àgbẹ̀ wa padà sí oko, kí wọ́n ti kó gbogbo màálù wọn rádaràda wọn lẹ̀. In fact, ẹ má jẹun lẹ̀gẹ́ sọ yẹn tó jẹ́ wípé Yorùbá nation dá dúró pé kò sí anybody tó ń disturb wa mọ́. Tá a dá dúró, wàá rí bí àwọn nǹkan ọ̀gbìn wa ṣe máa tó ti máa jáde, tó ṣe máa ṣe, tó jẹ́ pé ebi kò ní pa yín, because ẹrù nǹkan tó ń bá àwọn ẹlòmíì lẹ́rù òjò bẹ́yẹn náà lọ. Ẹ dáadáa dúró, ṣètì nílé, ṣètì nígbà, ṣètì láwo, ibì kan lèèyàn máa ti ń bẹ̀rẹ̀. Forget about pé ebi máa pa yín, forget about pé kankan máa dá dúró. Tá a bá dá dúró, the first thing, security. Tí security bá ti tight, so everybody, àwọn tó bá lóko, àwọn àgbẹ̀, kálukú á padà sóko. Wọ́n á rí bí gbogbo nǹkan wọ́n ṣe máa gbin ogun tẹ́pọ̀ ogun máa jẹ àjẹyó àtàjẹṣẹ́kù. But when we are talking about they use this Bible and Quran to colonize us, ẹ máa sọ pé irọ́ ni. Ṣe bọ́ọ̀lù náà fẹ́ sọ Nàìjíríà di Muslim country nísìnyí? Òun ló jẹ́ kó máa kó owó fún àwọn kan pé kó lọ máa lọ sí àjì tí ò kan government. Ẹ wá rí pé Yorùbá, Christian, I mean Christian àti Muslim, àwọn bára wọn jà. Oh, that is why tán fi sọ́ngbà kan yín pé nínú Bible tán sọ yín pé ọmọ jẹ́ kí ọkọ lọ báyìí pé ẹ̀yin á mọ òtítọ́, òtítọ́ sọ yín dòmìnira. Náà òtítọ́ yẹn láti wá mọ̀ ní ìsinyìí o, tí wọn wá fẹ́ kó sọ wá dòmìnira, tó fi sọ pé kọ́ta wa máa kú lọ sí díẹ̀. Number one nìyẹn o. Now, because wọ́n mọ̀ pé at the end of the day, àṣírí máa padà tú, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ máa padà ṣẹlẹ̀ yìí pé, ah, àwọn people yìí, wọ́n mọ̀ mọ̀ fi Bible àti Quran fi colonize wa ni. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò ní ẹ má gbàdúrà pé Ọlọ́run tó dá gbogbo ayé ó wà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó dá gbogbo wa wà. Ẹ má ṣì mí gbọ́ yẹn o. Now, inú Bible yẹn láti wá sọ wípé bóyá ó ní mọ́ ṣe quote kìíní yẹn nínú Bible o, wípé èyí tí o ti dì mú yìí dì, torí ní ìkẹyìn ọjọ́, oríṣiríṣi wòlíì ló máa dìde, oríṣiríṣi kinní kan kinní kan ló máa dìde. Èyí tó ti dì mú yìí, dì mú ṣinṣin, kó má bàa ṣe kíni, kó má bàa kúrò lọ́wọ́ rẹ̀.
Now, ní àárín ìdìímú ṣinṣin kó má bàa kúrò lọ́wọ́ rẹ̀, òun ni wípé a ti mọ òtítọ́, a ti mọ̀ pé this thing is right, this thing is wrong. Then wọ́n wá fẹ́ kẹ́ ẹ dín tó wrong yẹn mú, tẹ́ ẹ ti ń gbàbọ̀ láti lẹ́lẹ̀, which is Christian and Muslim, tẹ́ ẹ ti ń gbàbọ̀ láti lẹ́lẹ̀ pé kẹ́ ẹ dì mú o, kẹ́ ẹ má jẹ́ kó kúrò, kẹ́ ẹ má jẹ́ kó fi ẹ̀tàn tàn yín kúrò lẹ́yìn gbogbo rubbish tó ń kọ.